Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ wò ó, ẹ rí pé ọdún yìí ó tún ṣe bẹ́ẹ̀, lẹ́yìn ní ọ̀la ló kàn, lẹ́yìn ọ̀la báyìí àti wọnú ọdún tuntun nìyẹn. Ẹni 30 ọjọ́ nínú oṣù kejìlá ọdún 2023. Ẹ rí báyìí, kì í ṣe mímọ̀ ṣe wọlé ọ̀fẹ́ náà la rí gbà. Alihamdulilayi Rọ́bì Alamin, ògo ni fọ́lọ́run lókè ọ̀run níbi tá a bá dé dúró lásìkò yìí lọ́dún 2023. Ọdún 2024 tá à ń wò yìí kò ní jẹ́ àṣemọ́ àtẹ̀níṣe bẹ́ẹ̀, àní bá wọn ké ìbò sí ò, àní bá wọn ké igbe oró nínú ọdún 2024. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ òdùnbí àjùrẹ́bí àti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àlóhùn méjì tá à ń ṣe níbí, ìròyìn la máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Lábala lábala ládé ẹrú ètò yìí. Abala àkọ́kọ́ òun ni ibi tá a ti ṣe bẹ́ẹ̀ tá a ti máa fún yín ní àwọn kókó orí rẹ̀ tó fi mọ́ ti kókó ìròyìn eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ láti wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ lóní sàn-án. Bákan náà, abala tó kẹ́yìn òun ni abala gbígbà àlejò, ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn alálàyé wa. Ṣùgbọ́n lónìí, ẹ̀yin gangan lálàyé wa, ẹ̀yin gangan lálàlejò wa, torí wípé àti ọjọ́ ti pẹ́ tí a ti jọ ń bá bọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká jọ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Èyí la fi ń ṣe ní parí ọdún. Ẹ jẹ́ ká mọ bó ṣe rí lápò ọ̀dọ̀ tìyín nípa àwọn ìròyìn tá a máa mú wá sétí gbòyìn láàárọ̀ òní. Ọdún ni mímì kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òkú lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa ṣe lápá abẹ́yẹn kí wọ́n lè mọ ohun tá à ń ṣe lápá bí. Owó ìdágọ́rùn lásán la fi ń bá àwọn èèyàn polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ohun ayọ̀, ohun ìdùnnú kò ní wọ́n lọ́ọ̀dẹ gbogbo wa. Ẹni yìí la fi ń ṣe bẹ́ẹ̀. Ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká máa fi àkókò yìí, àbí kí n má ti bẹ̀ lórí ni, ẹ jẹ́ kí n ṣètọ́jú ẹ̀ náà. Tó bá dá àkókò, máa bẹ̀ lórí fún yín dáadáa. Èmi ní kọ́kọ́ mo wá sórí ètò elénìí, ẹnìkan kì í dúró ní mẹ́ta mẹ́ta, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta.
Ṣé wọ́n ní ojúmọ́ òní mọ́ kólókó mọ́roko, kóródò mọ́ròdò? Eléyìí ló mú mi mọ́ kí yín kó àbọ̀ sójúmọ́ òní, ẹ̀yin gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, wípé a kú ojúmọ́ lórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò lónìí, níbi tá a ti kó gbogbo ẹ̀ wá fún yín, àwọn ìwé ìròyìn àti gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò àgbáńlá ayé. Torí náà, ẹ bá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan bá ti jọ mọ́ tukọ̀ ètò lónìí. Ẹ já mọ́ bá a ká lọ.
Ó yá, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ohun tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ gbé pamọ́ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, eégún tó bá ti jáde ti kúrò ní à ń wò ó, a gbọ́dọ̀ gbé pamọ́ fún yín torí ohun ayọ̀, ohun ìdùnnú ló jẹ́ fún wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Inú wa dùn, ayọ̀ kún lónìí látàrí pé ọ̀kan nínú wa ń ṣe ayẹyẹ ìgbéyàwó rẹ̀ lónìí gangan ni. Ta ni mo wá ń pè rẹ̀? Olúṣọlá Oyènẹ́kàn Olómi Ọgbọ́n.
Olómi Ọgbọ́n.
Ní gbogbo èèyàn mọ̀ sí. Ẹ wo, èní gangan ló ṣe ayẹyẹ ìgbéyàwó, pọ̀pọ̀ ṣìnṣìn ló ti ń lọ ní ọ̀dẹ Olómi Ọgbọ́n lásìkò yìí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó fi mọ́ àwa gan àti ṣùgbà rọ̀ yíká lẹ́nìí láti kí wípé ó kú ayẹyẹ ní ẹ̀yìn ìyàwó òní mọ ẹni o.
Àṣe ìṣàmọ́dún o.
Bẹ́ẹ̀ ni, ohun ayọ̀, ohun ìdùnnú báyìí kò ní wá wọ́n lọ́ọ̀dẹ mọ̀lẹ́bí rẹ̀. Èso tó ń bẹ nínú ìgbéyàwó, Ọlọ́run ọba mi òkè kò ní fi dùn yín láṣẹ ọba mi aláwùrábí. Gbogbo ohun tí ẹ bá wá ń dáwọ́lé lọ́kọ láyà ní àpapọ̀, gbogbo ẹ̀ la máa yọrí sí rere. Gbogbo ohun tẹ́ fẹ́ fún rere lọ́jọ́ yìí tẹ́ fi wà papọ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba mi òkè á ṣe fún yín. Ẹ ní kábàámọ̀ pé ẹ fẹ́ra yín sílé, ẹ dẹ̀ ní ṣe bẹ́ẹ̀, ẹ ní fi èèyàn kan sílẹ̀ sáyé lọ nínú ìgbéyàwó yín. Ẹ wo, àdúrà yóò pọ̀ ní mẹ́sàn-án mẹ́wàá, a lè ṣe tán. Ìbádára kẹ́yìn náà panupọ̀ pẹ̀lú wa, kẹ́ bá wa fi ọ̀rọ̀ ìkíni kú oríire àbí ọ̀rọ̀ àdúrà kẹ́ bá wa fi ránṣẹ́ sí ẹnìkan tó jẹ́ ọ̀kan lára wa, ìyẹn Olúṣọlá Olómi Ọgbọ́n Oyènẹ́kàn ní orúkọ rẹ̀ jẹ́. Ẹ bá wa ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká bó níre yọ̀ sórí títí wa náà bá dé, àwọn èèyàn náà lá bá wa yọ̀ lẹ́ẹ̀kan sí. Congratulations, happy married life to Olómi Ọgbọ́n Olúṣọlá Oyènẹ́kàn, courtesy BGI TV. Ẹ ṣé, àdúpẹ́pẹ́ òkan. Ó yá, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Àwọn onígbéyàwó bàbá ṣe tán lónìí báyìí, á bọ̀ sọ́dọ̀ Olómi Ọgbọ́n, á lọ ṣe bẹ́ẹ̀.
Á lọ ṣe mú jẹ́ àbí?
Ẹ jẹ́ ká tẹ̀síwájú lẹ́nìí tí yín náà dé, má ro kàn. Oòrùn tó ń bẹ lókè yìí ó sì tó aṣọ gbẹ. Ọdún tuntun tó ń bọ̀ yìí, àwa náà ń bọ̀ lọ́dọ̀ tìyín láti wá bá yín ṣe ayẹyẹ oríire kan tàbí ìkejì. Ó yá, ẹ ti mọ̀ bá ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV wípé ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ mú kókó orí rẹ̀ wá fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Tànà ò ní jọ tèmi o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nǹkan ti ṣẹlẹ̀ báyìí, ó ti balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣe pẹ̀sẹ́ rò, ó ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 25, ó ti fi orúkọ wọn léde, àwọn agbábọ́ọ̀lù tí yóò máa ṣàmúlò wọn níbi ìdíje AFCON lọ́dún tó ń bọ̀. Orúkọ àwọn mélòó gangan ló wà ń bẹ̀? Mo ti sọ pé òǹkà 25 ni wọ́n jẹ́. Àwọn wo lójú tuntun tó wà láàrin wọn? Ẹ wá nǹkan fìdílé, màá yànnà náà fún yín láàárọ̀ òní. Ẹ má gbàgbé pé lánàá la fọn rere ẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti ṣe àfihàn aṣọ tí wọ́n yóò máa wọ̀ níbi ìdíje AFCON ti ọdún tó ń bọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti tako ìròyìn yẹn o, wípé kò sí aṣọ kankan lẹ̀ báyìí èyí tí wọ́n ti ṣe fún wọn láti ọdún 2022. Wọ́n ti sọ ọ́ bóyá òun lọ́ máa lò àbí wọ́n máa ṣe bí, ṣùgbọ́n ohun tá a mọ̀ ni pé wọ́n ti tako aṣọ tá a fi hàn yín lánàá. Bákan náà, ìròyìn sọ di mímọ̀ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá lónìí kọjú Luton Town, a gbọ́dọ̀ rí àmì mẹ́ta dìmú, a tipa tìkúùkù, a gbọ́dọ̀ rí nǹkan dìmú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Báwo ló ṣe fẹ́ ṣe? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí bí wọ́n ṣe pé Lukman Adémọ́lá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, inú akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, inú ẹ̀ kò dùn, inú ẹ̀ kò dùn rárá wípé agbábọ́ọ̀lù òun ń lọ fún ìdíje AFCON. Kí ló bá dé? Màá yànnà náà fún yín láàárọ̀ òní. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tí mo ti ń fún yín ní kókó orí rẹ̀ ti ìròyìn eré ìdárayá tí Henry ẹ rántí ẹ̀ dáadáa. Ó mà ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin tí wọ́n yóò parí sí top four níbi ìdíje English Premier League. Àwọn wo ló mẹ́nubà? Ẹ̀ ń wò bóyá ikọ̀ agbábọ́ọ̀lù yín wà ń bẹ́ àbí ẹ̀ wá nǹkan fìdílé, màá yànnà náà fún yín dáadáa. Ó ṣe bẹ́ẹ̀, ó ti balẹ̀ báyìí níbi tí wọ́n ti ń sọ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Madrid, ìyẹn Carlo Ancelotti, ó fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n ti fẹ́ àdéhùn rẹ̀, wọ́n ti fẹ́ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ṣé àǹfààní tún wà fún báyìí láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil àbí kò sáǹfààní wọn? Màá yànnà náà fún yín láàárọ̀ òní.
Ten Hag, Erik ten Hag, ó ti sọ di mímọ̀ o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n fojú sí àwọn agbábọ́ọ̀lù márùn-ún lára. Àwọn agbábọ́ọ̀lù márùn-ún yìí làwọn fẹ́ gbé wọlé nínú oṣù kínní. Àwọn agbábọ́ọ̀lù wo ló mẹ́nu bà orúkọ wọn? Màá láǹfààní láti yànnà náà fún yín ní àárọ̀ òní. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn báwo ló ṣe máa wáyé níbi ìdíje English Premier League lénìí? Bákan náà Italian Serie A, àwọn náà máa gbìnàyà ìdíje tiwọn lónìí. Báwo ló ṣe máa kojú ara wọn? Gbogbo ẹ̀ máa yànnàná fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tá a bá dé abala látòrí pápá BGI TV. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká pàdé lórí pápá lápò ọ̀dọ̀ tèmi.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín. Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti mú wa lọ sí abala ti eré agbábọ́ọ̀lù lórí pápá, bẹ́ẹ̀ náà la fẹ́ wọnú àwọn ìròyìn tó ṣèlú lọ báyìí. Ní àwọn ìwé ìròyìn tó bá wá sóde láàárọ̀, ibẹ̀ láti rí Vanguard newspaper, The Nation, Punch newspaper àti ìwé Tribune. Nínú ìwé Vanguard láàárọ̀, ibẹ̀ láti rí àkọ́rí tó sọ wípé bí ọdún 2023 ṣe fẹ́ kẹnubọ̀pọ̀ báyìí, kí ni àwọn nǹkan tá a rí ní kókó nínú ọdún yìí? Òun náà níwé àkọ́rí ṣe ń sọ fún wa wípé ọdún 2023 jẹ́ ọdún mọ́lẹ̀gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọdún ìyàn, ọdún ìpani nípakúpa, ọdún ìtakọ̀ngbọ̀n ètò òṣèlú àti ìdíje àwọn ààrẹ gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà la tún rí eléyìí nínú ìwé The Nation wípé ọdún yìí jẹ́ ọdún ìṣípòpadà ìgbàjọba láti ọwọ́ ẹnìkan lọ sí ọwọ́ ẹlòmíì, ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìdojúkọ tó orílẹ̀-èdè Nàìjíríà ti ń ní nínú ọdún tá a wà yìí bó ṣe ń kẹnubọpo lọ, òun ni àwọn akọ̀ròyìn náà ti jáde tí wọ́n sì jẹ́ ó yé wa wípé kí ni àwọn àgbéyẹ̀wò tó yẹ á ṣe lórí rẹ̀. Bákan náà la tún rí nínú ìwé Punch newspaper tó sọ wípé olóògbé, ẹ mọ̀ pé téèyàn bá kú tán, ohun téèyàn bá ṣe òun làwọn èèyàn ó mọ̀ ròyìn. Òun nìwé Punch fi ń yé wa wípé àkọ́rí tó sọ wípé Akérèdọ́lù jà fitafita fún ààrẹ apá ìsàlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà léyìí tí í ṣe ààrẹ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà la rí eléyìí nínú ìwé Tribune níbi tí Àpáta, ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ fún àwọn gbogbo ẹgbẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ti sọ wípé ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ẹ́ fi ọgbọ́n ọgbọ́n gbá mi sẹ́gbẹ̀ẹ́ kan ni. Àwọn ta ló ń bá wí? Ńgbà bá dénú ìròyìn àmọ́ ohun tó ṣẹlẹ̀. Bákan náà láti rí eléyìí nínú ìwé Punch tó sọ wípé ọ̀gá àgbà ààrẹ àwọn ọlọ́pàá balẹ̀ gùdẹ̀ sílùú Plateau látàrí àwọn ìwà àwọn agbésùmọ̀mí àti àwọn ìletò tí àwọn agbésùmọ̀mí tí wọ́n kọlù. Ìgbà tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá balẹ̀ síbẹ̀, ẹgbẹ́ tó kù, kí ni tó ṣẹlẹ̀? Ńgbà bá dénú ìròyìn àmọ́ mú tó yín létí. Bí gbogbo ètò ìṣèjọba ṣe ń lọ èyí ń nílùú Ondo, Ayédátiwa ṣe kí ni ó ń tẹ̀síwájú láti ṣàwárí igbákejì lẹ́ni tí ó bá tukọ̀ ìjọba. Ẹ jẹ́ ń dá dúró báwọn ká lọ sórí pápá, à ń bọ̀.
Ká tó lọ sórí pápá, ẹ jẹ́ kémi náà tètè fún yín láwọn kókó tó wà lápá ọ̀dọ̀ tèmi nípa ti àwọn ìròyìn tó ti bá wa wá sóde láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Lánàá òde yìí la sọ di mímọ̀ fún yín pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí ìpèsè iṣẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ìròyìn míì tí wá jáde láàárọ̀ òní o, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ di mímọ̀ wípé àwọn ti ní lọ́kàn gẹ́gẹ́ bí èròǹgbà láti ṣe àgbékalẹ̀ ilé ìfowópamọ́ kan fún àwọn ọ̀dọ́ lórí kíni, fún àǹfààní kíni, gbogbo ẹ̀lẹ́mọ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó gbẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ wípé ẹ wò ó, ààrẹ ti ní lọ́kàn, ó ti ṣe ìpinnu láti fi òpin sí gbogbo ìwà àwọn agbésùmọ̀mí ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe igbákejì ààrẹ ti ṣe sọ di mímọ̀. Báwo ló ṣe sọ di mímọ̀? Kí ló dé tó ṣe mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí Akérédolú àti Ayédatiwa tó jẹ́ gómìnà tuntun báyìí ní ìpínlẹ̀ Ondo. Kí làwọn nǹkan tí wọ́n jọ sọ níbẹ̀? Àwọn wo ni wọ́n lọ síbi ìgbésẹ̀ ìbánikẹ́dùn yìí? Ǹjẹ́ jẹ́ wá mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Èkìtì òun ṣe ohun tó yà lára ọ̀tọ̀ lórúkọ Akérédolú ní ìpínlẹ̀ tirẹ̀, kí ló ṣe? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ wò irú eléyìí nípalẹ̀mọ́ ọdún tuntun. Ọlọ́run ṣàánú wa o. Èèyàn mẹ́jọ nínú mọ̀lẹ́bí kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti sọdá lọ sí ọ̀run alákeje. Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti rí gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti pa á láṣẹ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ dídẹ ọdẹ àwọn tó ṣekú pa ọlọ́pàá méjì ní ìpínlẹ̀ wo lórílẹ̀‐èdè Nàìjíríà nípínlẹ̀ náà wà o? Ẹ máa láǹfààní láti mọ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo ní lọ́kàn láti ṣe ìpèsè ìlọsíwájú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà wo ni ààrẹ fẹ́ gbégbà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Lucky Ayédatiwa, gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo, ó mà ṣe bẹ́ẹ̀, ó tara ṣàṣà ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọ̀rọ̀ wo ni wọ́n jọ sọ? Kí ni Ayédatiwa sọ fún Tinubu? Kí ni Tinubu sọ fún Ayédatiwa? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ikú olórin tàkásùfè Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti sọ di mímọ̀ wípé ìdí nìyí tá a ṣe ń tẹsẹ̀ dúró láti fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láàbọ̀ níbi tá a bá iṣẹ́ ìwádìí dé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kí ló mú wọn sọ̀rọ̀ yìí? Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, wọ́n ti dóòlà ẹ̀mí lẹ́kítọ́rà, olùkọ́ àgbà ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti dóòlà ẹ̀mí rẹ̀ o. Wọ́n tún wá ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ òfin gbé nǹkan ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀. Ṣé ká sọ wípé akẹ́kọ̀ọ́ yìí ó lè dí àpò pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jí lẹ́kítọ́rà yìí gbé ni? Èmi ò tí mọ̀ báyìí, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ tàbá wọnú ìròyìn yẹn lọ ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Plateau àti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Plateau wọ́n ti gbé òṣùbà kárekáre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gbìyànjú láti gbégi igi dínà ìpakúpa, ìpanilọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ìpínlẹ̀ náà. Bákan náà, ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Tajudeen, ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó bá yín dá sí ìṣòro tẹ̀ ń kojú ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká sọdá sókè náà, ká lọ sí orí pápá. Bá a bá lọ, bá a bá dé, àwa yànnà náà gbogbo ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí a dé dúró yìí la pè ní lábala láti orí pápá BGI TV. Níbí la ó ti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti máa wá wá sóde láàárọ̀ òní. Ọdún ni mímì kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Mo ti ṣetán láti máa fún yín ní ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ wò, lágbo ìròyìn eré ìdárayá, ẹ jẹ́ kí n máa tún fi àkókò yìí, ẹ mọ̀ pé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti fi kí ẹni tiwa gangan, ṣùgbọ́n lábala lórí pápá yìí, ẹ̀hẹ́n, láti ìsìn lọ àwọn náà a máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa gbá bọ́ọ̀lù lórí pápá gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ta ni mò ń perí ẹ̀? Olómi ọgbọ́n náà ni mò ń perí ẹ̀, Olúṣọlá Òyìnẹ́kàn Olómi ọgbọ́n. Èní ni òun náà yóò máa ṣe ayẹyẹ ìgbéyàwó rẹ̀ pẹ̀lú ìyàwó wọn á di lọ́kọláya gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù lórí pápá. Ó yẹ kó ti yẹn yín náà. Once again, congratulations, happy married life, blessed home lórúkọ Jésù ní gbogbo ẹ̀ yóò jẹ́ fún wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lápá ti ìròyìn eré ìdárayá tá a mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ń bọ̀ ń bọ̀ àwọn làǹdẹ̀dẹ̀ ó ti délẹ̀ báyìí o. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní akọ́nimọ̀ọ́gbá wọn Jose Peseiro ó ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 25 àbí 25, 25 player list, ó ti fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó fẹ́.
Ṣe àmúlò wọn níbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà ní ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast. Jose Peseiro ló wá fi ojú tuntun tí ó yẹ pé a kò tí ì rí wọn rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Àwọn mélòó ni ojú tuntun yìí? Àwọn mẹ́jọ ni wọ́n jẹ́ o, níbi tí ó ti fi orúkọ wọn léde. Ẹni àkọ́kọ́ wọn ní Stanley Nwabili àti Ọlọ́runlékè Òjó. Lágbo ti àwọn ẹlẹ́yìn yẹn, defender Bright Osayi Samuel, òun náà ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bruno Onyemaechi, ìyẹn náà wà lára wọn. Calvin Bassey, òun náà ojú tuntun ni. Raphael Onyedika, òun náà ojú tuntun ni. Bákan náà, ojú tuntun tá a máa rí náà ni Ademola Lookman àti Victor Boniface, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ wọn léde. Ẹ má gbàgbé wípé a kò rí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú OGC Nice níbẹ̀, ìyẹn Terry Murphy. Bákan náà, àrí Nathan Tella nínú orúkọ tí wọ́n fi léde. Gbogbo àwọn méjèèjì yìí ni wọ́n gbá bọ́ọ̀lù jẹun ní orílẹ̀-èdè Germany. Ọmọ ẹgbẹ́ Bayer Leverkusen tí òun àti Nathan Tella tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan náà, ìyẹn Victor Boniface, òun ni wọ́n fi orúkọ rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n yóò máa lò ní ọdún tó ń bọ̀. Lára àwọn tí wọ́n mú orúkọ wọn kúrò lára wọn láti rí Adébáyọ̀ Adélẹ́yẹ àti Kelechi Nwakali, wọn kò mú àwọn lọ. Bákan náà láti rí akọ́nimọ̀ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti igbákejì rẹ̀ Ahmed Musa àti igbákejì rẹ̀ William Troost-Ekong ni wọ́n ti fi orúkọ wọn léde. Ẹ dẹ̀ má gbàgbé wípé ìdíje AFCON ni yóò máa gbìnàyà nínú oṣù kínní ọdún tó ń bọ̀, bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 wọ oṣù kọkànlá wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2024. Ẹ dẹ̀ má gbàgbé, ọjọ́ 14 ní orílẹ̀-èdè Nàìjíríà máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọn kojú ikọ̀ Equatorial Guinea ká tó lọ kojú orílẹ̀-èdè olùgbàlejò. Ẹ wo gbogbo àwọn wọ̀nyí lórúkọ wọn ti wà ń bẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti fi bá mi hàn yín lójú amóhùnmáwòrán. Torí ìjọba àsìkò mi ìbá ní kí n máa kà wọ́n fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ ti di lójú amóhùnmáwòrán yín. Èyí tí ẹ̀yin náà bá fẹ́ bá wa dá sí ń bẹ̀, ẹni tí ẹ retí kó yẹ kó wà ń bẹ̀, ẹni tí ẹ rí ń bẹ̀, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lánàá òde yìí la mú ìròyìn pé wọ́n ti ṣe àfihàn aṣọ ìgbábọ́ọ̀lù tí Nàìjíríà yóò máa wọ̀ níbi ìdíje AFCON tó fẹ́ gbìnàyà lóṣù tó ń bọ̀. Aṣọ náà rèé, ṣùgbọ́n sí ìyàlẹ́nu láàárọ̀ yìí, àná mọ́júmọ́ àárọ̀ yìí la gbọ́ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ NFF, wọ́n ti sọ di mímọ̀ wípé aṣọ kankan àwọn ò tí ì fi hàn gbogbo ayé o, kí ekulé kó gbọ́ kó lọ sọ fún toko. Gbogbo aṣọ tí wọ́n gbé káàkiri orí ẹ̀rọ ayélujára kì í ṣe àwọn làwọn gbé jáde o, torí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló dàbí ìròyìn ẹlẹ́jẹ̀. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti tako ìròyìn tí wọ́n gbé káàkiri wípé àwọn ti gbọ́ sí o, wípé láti ọjọ́ Thursday ni aṣọ kan ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń bá orí ẹ̀rọ ayélujára ló ti ń fi figagbága. Torí náà àwọn ṣe wá sọ di mímọ̀ wípé nínú àtẹ̀jáde táwọn kọ síta yìí lánàá òde yìí ni wípé kò sí nǹkan tó dàbí ìfilọ́lẹ̀ aṣọ tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Àwọn ní èyí tí wọ́n ṣe fún àwọn gbẹ̀yìn yẹn nínú oṣù kẹsàn-án ọdún 2022 ló sì wà lẹ̀ báyìí látọ̀dọ̀ iléeṣẹ́ Nike. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ gẹ́gẹ́ bí ó máa jáde àbí kò ní jáde, a máa mọ̀ láìpẹ́. Kò sóhun tí a fẹ́ fi ṣe tá a bá bo àṣírí náà mọ́lẹ̀. Ẹ jẹ́ ká sọ́ di mìíràn ká tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Adémọ́lá Lookman lára àwọn tí wọ́n mú orúkọ wọn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí yóò máa ṣorí fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON? Adémọ́lá Lookman yìí, ẹ má gbàgbé pé ìgbà àkọ́kọ́ tiẹ̀ náà rèé tí òun náà yóò máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON. Ṣùgbọ́n ní báyìí, akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ìyẹn Juan Pero, ó ti sọ di mímọ̀ pé ó dùn wá jọjọ, agbábọ́ọ̀lù tá a yọ̀ǹda yìí, kì í ṣe pé inú wa ò dùn bá a ṣe yọ̀ǹda ẹ̀, ṣùgbọ́n ààyè ẹ̀ ó máa fẹ́ sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, torí agbábọ́ọ̀lù yìí ó ṣe gbòógì, ó ṣọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀. Tàbá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, Adémọ́lá Lookman yìí ni yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìlú Abu Dhabi ní orílẹ̀-èdè United Arab Emirates fún ìgbáradì ìdíje AFCON tí yóò máa wáyé lóṣù tó ń bọ̀, gẹ́gẹ́ bí àtìkòwé rẹ̀. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, inú akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, inú ẹ̀ kò dùn délẹ̀ bí wọ́n ṣe yọ̀ǹda Ademola Lookman lọ sínú ìdíje AFCON tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Ó yá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká gbéra ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ kí n gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lórílẹ̀‐èdè Spain. Ẹ jẹ́ kí n gba ọ̀dọ̀ wọlé níbi tí wọ́n ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ti ṣe kéde rẹ̀ ní pé akọ́nimọ̀ọ́gbá wọn yẹn Carlo Ancelotti ó ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun, ó ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n ní eléyìí ló fi òpin sí ọ̀rọ̀ awuyewuye wípé ṣó máa lọ àbí kò ní lọ, ṣó máa dúró àbí kò ní dúró. Eléyìí ló ti fi òpin sí. Ẹ má gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n ti ń lọ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Brazil, wọ́n ti ń lọ mọ́ Carlo Ancelotti lẹ́sẹ̀, ṣùgbọ́n ní báyìí wọ́n ní ó ti fẹ́ àdéhùn rẹ̀ lójú sí o. Ó wá di oṣù kẹfà nínú ọdún 2026 kí àdéhùn rẹ̀ tó tẹnubọ epo pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde fún wa. Carlo Ancelotti yìí ló gbà láti ṣe eléyìí lẹ́yìn tí ọ̀rọ̀ wọ̀ láàrin òun àti ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lánàá tí wọ́n fi kéde rẹ̀ sí ìta. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́wọ́ yìí, àwọn ni wọ́n sì wà lókè téńté ìdíje líìgì orílẹ̀-èdè Spain yẹn La Liga. Bákan náà wọ́n ti yanyan sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16 ti ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ìròyìn ayọ̀ nìyẹn fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe délẹ̀ báyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ ká fún yín nípa ti ìròyìn kan tó ń jáde ní yàjóyàjó láti ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Barcelona, Arsenal, Monaco. Ẹni tí mò ń pèrè ẹ̀ náà ní Thierry Henry. Òun ló ti sọ di mímọ̀ wípé ẹ bá bi mí léèrè ẹni tí mo lè fa ọwọ́ ẹ̀ sókè, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí mo lè fa ọwọ́ wọn sókè wípé wọn yóò parí sí top four lórí tábìlì ìdíje líìgì EPL, ẹ jẹ́ kí n máa mẹ́nu bà wọ́n lórúkọ lẹ́yọ kọ̀ọ̀kan fún yín níbi tó ti dárúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Tottenham, Liverpool àti Arsenal. Ó ní ẹ wò ó, àwọn tí mo dárúkọ yìí, àwọn gangan ni èmi lè fà lọ́wọ́ sókè, wọ́n á parí. Mi wàá mọ ipò tí wọ́n fẹ́ parí sí o, bóyá one, two, three àbí four, ṣùgbọ́n mo mọ̀ pé àárín wọn ni gbogbo nǹkan wọ̀nyí ó máa sojú dé sí tá bá sọ̀rọ̀ nípa top four níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí Thierry Henry ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n bi í léèrè wípé báwo ló ṣe rí bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, báwo ló ṣe rí sí nígbà tí wọ́n fi ìdí rẹmi. Eléyìí ló sọ wọ́n lè fìdí rẹmi o, ṣùgbọ́n mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tí yóò parí sí top four níbi ìdíje English Premier League. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Akọ́nimọ̀ọ́gbá wọn Mauricio Pochettino ó mà ti ṣe àfihàn wípé ẹ wò ó, gbogbo ohun tó bá gbà láṣẹ láti rí pé a rí àmì mẹ́ta mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town, èyí tí yóò máa wáyé ní èní gangan tí kò ní dọ̀la níbi ìdíje English Premier League. Ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, tẹ bá rí ikọ̀ Luton Town yìí látìgbà tí wọ́n ti dé sínú ìdíje EPL, wọ́n ti ń ta bí elégbé, wọ́n ti ń dá bí ẹdun rọ̀ bí òwe látàrí gbogbo àwọn èsì tí wọ́n ti ní níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti gbá sẹ́yìn. Eléyìí ló jẹ́ kí Mauricio Pochettino wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìyẹn ò jẹ́ tuntun sí wa o, ṣùgbọ́n ohun tá a ní lọ́kàn tá a bá lọ kojú wọn ni pé a fẹ́ rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, gẹ́gẹ́ bí Mauricio Pochettino gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ wípé lásìkò yìí àwọn agbábọ́ọ̀lù mi wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń farabalẹ̀ dáadáa, wọ́n ti mọ ẹnu ẹ̀ lórí pápá. Torí náà àǹfààní ńlá ló jẹ́ fún wa. Ẹ má mi kàn, ẹ má fòyà, gbogbo ohun tó bá ṣe ṣe láà ṣe láti rí pé a mú nǹkan mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí a ó máa gbá lẹ́nìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Manchester United, Erik ten Hag ó ti sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, ní ìpalẹ̀mọ́ ọdún tuntun, tá bá wọnú oṣù tuntun, ìyẹn oṣù kínní ọdún tó ń bọ̀, ta ni àwọn agbábọ́ọ̀lù tí a fẹ́ rà? Erik ten Hag ó ti sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ń retí láti ṣe kíni, láti.
Gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, kì í ṣe ní pé a fẹ́ ra àwọn agbábọ́ọ̀lù yìí o, ṣùgbọ́n à ń retí wọn kí wọ́n padà láti ìrìn àjò ìfarapa tó ti gbé wọn tìràbàyè lọ. Ẹ má gbàgbé wípé àwọn agbábọ́ọ̀lù bíi Mason Mount, Casemiro, Martinez àti Malacia, àwọn agbábọ́ọ̀lù bákan náà wọ́n ń retí Harry Maguire láti padà gẹ́gẹ́ bí ìrìn àjò ìfarapa tí wọ́n rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n rìn lọ. Ṣùgbọ́n ní báyìí ó ní àwọn ń retí wọn nínú oṣù kìíní. Eléyìí á jẹ́ ìwúrí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ ọmọ ọlọ́jọ́ bí àná Osimhen lọ́tún lọ́sì ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ni wọ́n fi ránṣẹ́ sí. Igba ọdún ọdún kan ní igba ọdún ìṣẹ́jú kan ní ẹ̀mí á ṣe púpọ̀ lókè erùpẹ̀, ò ní ṣe bẹ́ẹ̀, ò ní fi eléyìí ṣàṣe. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ìkíni kú oríire yìí gẹ́gẹ́ bí àwa náà ti ṣe fi ránṣẹ́ sí Olómi Ọgbọ́n láàárọ̀ yìí, ẹni tó ń ṣe ayẹyẹ ìgbéyàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà fi ránṣẹ́ sí Victor Osimhen lánàá nípa ti ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà, ẹni tó pé ọmọ ọdún 25 lókè erùpẹ̀. Victor Osimhen, wọn kì í kú oríire o, ayọ̀ ẹ̀ kún, inú ẹ̀ dùn, òun náà mọ rírì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ wò ó, mi ò lè fi ń ṣeré níbi tó le dé. Ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkásùfé ìyẹn Paul Okoye, ẹ rántí P-Square, ẹ̀hẹ́n, ó béèrè lọ́wọ́ Victor Osimhen wípé ah, mọ́tò wo ló fẹ́ jẹ́ kí n rà fún ẹ láti ṣe ìsàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ? Kí ni Peter Okoye máa sọ? Kí ni Paul Okoye sọ? Ẹ wò ó, ọ̀rọ̀ tó sọ ni mo sọ fún yín tán yẹn. Kí ni èsì tí Osimhen fún? Ó ní ah, irú mọ́tò wo ni mo lè rà báyìí? Irú mọ́tò wo lẹ fẹ́ rà fún mi? Ẹ wò ó, gbogbo ẹ̀ ìròyìn eré ìdárayá náà ni. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín báwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí níbi ìdíje English Premier League tí yóò máa wáyé lénìí. Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lórílẹ̀‐èdè Italy náà àwọn yóò máa gbìnàyà ìdíje Italian Serie A. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀‐èdè Italy níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, eléyìí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí alágbára púpọ̀, èyí tí gbogbo àwọn èèyàn ń fi ojú sọ́nà fún, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti AS Roma. Àjẹká wọn àwọn nǹkan tí akọ́nimọ̀ọ́gbá AS Roma ìyẹn Jose Mourinho tó máa fi àràdá lẹ́ni o nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Hellas Verona àti Salernitana wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn. Sassuolo àti AC Milan wọ́n máa gbiná wojú àwọn. Udinese àti Bologna lẹ́ni náà ni wọ́n máa gbiná wojú ara wọn. Cagliari àti Empoli, ẹ má gbàgbé, lẹ́ni náà lọ́ máa gbiná wojú ara wọn. Aago 3 nìyẹn máa láǹfààní láti wáyé. Atalanta àti Leeds lẹ́ni náà ni wọ́n máa gbiná wojú ara wọn. Lọ́ máa kọ́kọ́ ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn ìdíje Italian Serie A lórílẹ̀‐èdè Italy. Ẹ jẹ́ ká tara ṣèṣà kárí kọ́ṣọ́ lọ sínú ìdíje English Premier League lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì yẹn lórílẹ̀‐èdè England. Báwo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lálẹ́ni gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Luton Town àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mo ti sọ fún yín gbogbo nǹkan tí ó ṣe Mauricio Pochettino tó ti sọ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, àṣeyọrí ni wọ́n lé lọ. Ẹ jẹ́ ká wò bóyá máa rí àṣeyọrí náà, wọ́n máa rí mú bọ̀. Crystal Palace àti Brentford lẹ́ni náà lọ́ máa gbiná wojú ara wọn láago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa láǹfààní láti wáyé. Aago 4 náà yẹn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí ìyẹn láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Sheffield United ni wọ́n máa láǹfààní láti wáyé lónìí. Wolverhampton Wanderers lẹ́ni ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City kó bẹ̀rẹ̀ ìyà fún láìpẹ́ yìí, wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton. Ẹ̀dẹ̀ má gbàgbé Wolverhampton yìí náà, àwọn náà wọ́n ti ń dábí ẹdun rọ̀ bí òwe lásìkò yìí. Aston Villa àti Burnley wọ́n máa gbiná wojú ara wọn. Nottingham Forest àti Manchester United, hey, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn alágbára púpọ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n á rí ọwọ́ mú gẹ́gẹ́ bí àtìkò rẹ̀ níbi ìdíje ti English Premier League tí yóò máa wáyé lónìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Oníyàn ṣe wọn ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́ títí ìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ìyẹn lábala láti orí pápá BGI TV. Ẹ làwọn máa tún ṣe bẹ́ẹ̀ pàdé ara wa. Wọn nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín. Àwa láwọn àṣe nǹkan nǹkan ò ní ṣe wá o. Ẹ wo ìròyìn eré ìdárayá ó ṣe bẹ́ẹ̀ àfi gígùn lénìí kò wá tán síbẹ̀ o, ó kù ó kù níbọn ró. Àwọn ìròyìn wo ló ti jẹyọ lójoojúmọ́ ilẹ̀ wa tá a ti ṣe tán Láti mú wá fún yín, ẹ̀yin ẹ̀ nífẹ̀ẹ́ miss ẹ̀ torí as e dey hot ń gbóná fẹlifẹli o. Àwọn ìròyìn lóríṣiríṣi ni wọ́n ti bá wa wá sí òde láàárọ̀ òní. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbésẹ̀ wo ló kù tí wọ́n fẹ́ gbé lórí wọn? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀, ilẹ̀kùn gbogbo ẹ̀ aṣọ di mímọ̀ fún yín. Ayédatiwa ó di gómìnà tuntun. Kí làwọn èèyàn sọ nípa Ayédatiwa? Kí ni ìgbésẹ̀ tóun náà gbé? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ tá bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ọdún ni mímì kì í ṣàmì fọlọ́kọ àfitẹ̀mí ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tàbá débi tá a dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Èmi nìkan kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká pàdé lágbo ti ìròyìn eré ìròyìn gangan, kì í ṣeré ìdárayá mọ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò wọ ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti mú wa lọ sí agbo eré ìdárayá, ẹ káàbọ̀ padà sórí ọ̀rọ̀ ètò òṣèlú báyìí. Wọ́n ní àyà bẹ́lẹ̀ ó bẹ́ aré.
Bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí òwe àwọn àgbà, wọ́n sọ pé bí onírèsí ò bá fíngbá mọ́, èyí tó fi ilẹ̀ ńkọ́ kò lè parun.
Èyí tó fi ilẹ̀ ńkọ́? Kò ní
Eléyìí ni ó mú wa wọnú ìwé Vanguard lọ, níbi tí a ti rí àkọ́rí ìròyìn tó sọ wípé ọdún 2023 jẹ́ ọdún mọ́lẹ̀ gbàgbé, ọdún ìyàn, ọdún ìpani nípakúpa. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ọdún yìí ti ń kógbá wọlé, léyìí tó ṣe pé níwòyí ọ̀la ọdún 2023 ó mọ̀ dágbére fún wa káàkiri àgbáńlá ayé. Ibẹ̀ ni ìwé Vanguard ti ń fi tó wa létí nípa àwọn ohun tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ní àkókò ọdún 2023 yìí náà mọ̀ ni ìpakúpa àwọn agbénisìn, àwọn agbénipa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà la sì rí wípé ọdún 2023 jẹ́ ọdún kan tó ṣe wípé ọdún ìgangan ni wọ́n dípò náà dìbò náà ṣe ìdìbò ètò ti ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí àwọn mẹ́ta ti ta kàngbọ̀n. Ibẹ̀ la ti rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a ti rí Àtíkù, bákan náà la ti rí Òbí, léyìí tó túmọ̀ sí wípé ẹni tí oyè náà wá já mọ́ lọ́wọ́ òun wá ló wá kù báyìí láti rí i wípé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe àwọn àtúnṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò, nípa ti àwọn agbésùmọ̀mí àti nípa ti ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bá a kúkú ti mọ̀ wípé ọdún 2023 kò ní àwọn àbàwọ́n títí ẹ̀ tó ṣe wípé a lè fọwọ́ kéré. Ibẹ̀ la ti rí ohun tó ṣẹlẹ̀ lákòókò ìgbà kan níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn wàhálà kan ṣẹlẹ̀ níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ya bo àwọn agbègbè kan tí wọ́n sì àkọsílẹ̀ sì fi hàn wá wípé ní ọdún 2023, àwọn èèyàn tó gbẹ̀mí mì látàrí ìwà àwọn agbésùmọ̀mí wọ́n lé ní 6,645. Bákan náà ni wọ́n sì tún mú wá sí ìrántí wa wípé àkókò yìí náà ni tó ṣẹlẹ̀ nílùú Kaduna lákòókò ìgbà tí wọ́n ṣe ọdún mọ̀lúnàbí lọ́wọ́, nígbà tí àwọn ọmọ ogun ojú òfurufú wa tí wọ́n ṣàṣìṣe tí àdó olóró tó ṣèèṣì lọ bọ́ sáàrin àwọn èèyàn tó ń ṣọdún mọ̀lúnàbíù, tó sì ṣe pé èèyàn 85 òun ni wọ́n pa níbẹ̀ látàrí eléyìí. Bákan náà la sì tún rí àwọn míì tó tún ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí irú èyí tó ṣẹlẹ̀ ní àkókò ọdún kérésì ọdún yìí nílùú Plateau. Ó ṣeni láàánú wípé ọdún 2023 ó jẹ́ ọdún mọ́lẹ̀gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọdún má lè gbàgbé ní ọdún 2023 lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ro gbogbo ohun tó ti ṣẹlẹ̀ nínú ọdún yìí, mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Kí Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ayọ̀ tó kún sókàn báyìí tí èmi fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn ayọ̀ ní o fún gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gba ẹnu alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Dókítà Jemila Ibrahim. Wọ́n ti gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ní àná òde yìí nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń ṣe àwọn ètò kan kalẹ̀ láti rí pé àwọn ṣe àgbékalẹ̀ ilé ìfowópamọ́ ìdàgbàsókè kan fún àwọn ọ̀dọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu ìgbìyànjú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fún àwọn ọ̀dọ́ láǹfààní láti lè rí owó gbà láti ṣe okòwò kan tàbí èkejì tí wọ́n bá yàn láàyò káàkiri. Jẹ̀mílà sọ eléyìí di mímọ̀ ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ètò yìí yóò wà ní ìkàlẹ̀ láti bu omi rin èròǹgbà ṣíṣe òwò láàrin àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ sí iwájú pé àgbékalẹ̀ báǹkì yìí yóò ṣe bẹ́ẹ̀ yóò jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kó máa rú gọ́gọ́ sí nípasẹ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní eléyìí jẹ́ àǹfààní ńlá láti mú ìdàgbàsókè bá ètò okòwò káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso yìí sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni láti tán ìṣòro tí àwọn ọ̀dọ́ tí wọ́n kojú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bàbá sọ, a lè sọ dáadáa wípé ìṣòro kan tí àwọn ọ̀dọ́ ń kojú òun ni ìṣòro àìsíṣẹ́, àrí àtìlẹ́yìn gbà lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n rò pọ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin kí wọ́n lè rí nǹkan tọ́ka sí nígbà tí àwọn náà bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá dàgbà wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o, lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wa gẹ́gẹ́ bí a ti ṣe béèrè fún. Ó sọ di mímọ̀ sí iwájú wípé iléeṣẹ́ òun, ìyẹn ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìpèsè iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà làwọn ṣiṣẹ́ takuntakun láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, èròǹgbà ìjọba àpapọ̀ yìí ó wá sí ìmúṣẹ láìpẹ́. Ẹ wò ó, Jẹ̀mílà ó sọ̀rọ̀ ilẹ̀kùn tírélà ò lè kó ọ̀rọ̀ rẹ̀ tán láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Punch ló Punch síta.
Bí ìwé Punch ṣe ń mú ìtọ́ka wá sí tirẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni a rí eléyìí nínú ìwé The Nation newspaper tí ò yọ àwọn ìwé ìròyìn tó kù lẹ̀, níbi tí wọ́n ti ń sọ nípa tó ṣẹlẹ̀ nínú ọdún 2023, tó fi ń yé wa wípé ọdún 2023 ó jẹ́ ọdún tó ṣe wípé ìṣípòpadà ni ìgbéjọba láti ọwọ́ ẹnìkan sí ọwọ́ ẹnìkan. Lákòókò yìí ni wọ́n wá mẹ́nu bà ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ètò ọrọ̀ ajé Nàìjíríà ó dẹnu kọlẹ̀ kó tó di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gbàjọba. Látàrí èyí tó ṣe wípé ó wá fojú hàn wípé ìjọba tó ṣe bí ọdún 8 lọ sẹ́yìn kó tó di pé wọ́n dìbò nínú ọdún 2023, ìpalára tó pọ̀ ni wọ́n ti mú bá ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọn ò ṣàì mẹ́nuba ìwà àjẹbánu àti ìwà ìbàjẹ́ tó ṣẹlẹ̀ ní báǹkì àpapọ̀ ilẹ̀ wa, léyìí tí wọ́n ti gbé adarí ibẹ̀ tí ń ṣe Godwin Emefiele, tó sì ti wà níbi tó ti ń jẹ́jọ́ látàrí àwọn owó tó ṣe mọ̀kùmọ̀kù nígbà tó wà ní gómìnà ìpínlẹ̀ báǹkì àpapọ̀ ilẹ̀ wa. Àmọ́ lélẹ́yìí tí wọ́n wá mẹ́nubà ní wípé pẹ̀lú ìdánilójú wípé pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé báyìí, wípé ó ṣeé ṣe kó ṣe wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò gba ìtura, yóò sì gba ìyípadà. Àmọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ lákòókò ìgbà náà, ó yanilẹ́nu wípé owó dọ́là ó gbéra sókè léyìí tí ò ṣẹlẹ̀ rí látàrí àwọn ohun tó ti ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé àwọn tó ń tukọ̀ ètò ọrọ̀ ajé wa wọ́n jẹ́ àwọn tó ṣe wípé àpapín ni wọ́n fi gbogbo rẹ̀ ṣe. Eléyìí ni wọ́n fi wá gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu níyànjú wípé bàbá, ẹ dákun, ẹ bá wa wójútùú sọ̀rọ̀ ìtorí wípé ebi ń pa gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ọdún 2023 ọdún mọ́lẹ̀ gbàgbé ló jẹ́ Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sétí gbọ́yìn lọ́kọ̀ òjọ̀kan ní orí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, tó mẹ́nuba lánàá òde yìí. Ó sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti fi òpin sí ìwà àwọn agbésùmọ̀mí ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí àwọn ènìyàn kan tí wọ́n ń bu omi rin fún àǹfààní ara wọn láti ṣe àmúlò bí ètò ààbò ṣe ṣe apá kan jà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi ṣe ìdàgbàsókè fún èròǹgbà òṣèlú tí wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà, láti máa bá ẹgbẹ́ kan jẹ́ tàbí ẹgbẹ́ kejì jẹ́ tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí ibì kan lápá gúúsù ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ní igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Kashim Shettima, ló ti sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Bẹ́ndẹ̀, ìlú Bẹ́ndẹ̀, ìpínlẹ̀ Abia, nígbà tó lọ ṣe àfihàn àwọn àkànṣe iṣẹ́ kan ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilégbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Benjamin Kalu, ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe ojú fún. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ó rán mi níṣẹ́, ìyẹn igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, ó ti sọ di mímọ̀ fún mi kí n sọ fún yín pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ní kí n sọ fún yín pé ẹ lọ fọkàn balẹ̀, gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣe máa ń sọ ní gbogbo ìgbà, ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí kì í ṣe ní gúúsù ìlà oòrùn nìkan, ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti wá ojútùú sí gbogbo ẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé láti ọdún 2012 ní ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe apá kan jàmọ́ látàrí bí àwọn ẹgbẹ́ Indigenous People of Biafra bí wọ́n ṣe gba ìṣàkóso apá abẹ̀yẹn. Eléyìí ló jẹ́ kí ètò ààbò kó ṣe apá kan jàmọ́ lápá abẹ̀yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa wá ojútùú sí fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, torí pé gbogbo nǹkan yìí kò gbọdọ̀ máa bá wa lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Tó máa ń lọ báyìí, gbogbo àwọn nǹkan tí ò yẹ kó máa já gerege kò ní já gerege lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣèlérí o ní pé gbogbo ẹ̀ ni a máa wá ojútùú sí lórílẹ̀-èdè Nàìjíríà. Mi ò tí ì kúrò lọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn eléyìí ló tún mú mi rí ìròyìn kan tó tan mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé ẹ wò ó, ìṣèjọba mi, ó fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ ni o, yóò ṣe àgbékalẹ̀ ìlọsíwájú ìṣèjọba àwarawa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì rólé apá kan dápá kan sí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní ọjọ́bọ̀ Thursday tí ọ̀sẹ̀ tí a wà yìí, nígbà tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso amúṣẹ́ṣe ti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣèjọba àwarawa láti ẹ̀yìn wá a ti ń kojú ìṣòro ó pọ̀ gan o, ṣùgbọ́n lásìkò yìí ẹ gbà mí gbọ́, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run a máa wá ojútùú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Torí ẹ̀ lòun ṣe fi ọwọ́ sọ̀yà, tóun fọwọ́ tọ́lẹ̀, tóun fi Ọlọ́run ṣẹ̀rí wípé kọ́lọ́run kó fún òun ṣe láti yanjú gbogbo ìṣòro tó ń bá ìṣèjọba àwarawa fínra lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ gbogbo ẹ̀ láàmì yanjú sí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi gbogbo àwọn ọ̀rọ̀ yìí léde fún ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwúrí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣèjọba àwarawa. Inú ìwé ìròyìn wo mo ti rí? Ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé láàárọ̀ yìí.
Sáwọn àgbà bọ̀ wọ́n ní pé bónírèsí ò bá fíngbá mọ́, èyí tó ti fínlẹ̀ ò ní parun. Òun ló dífá fún ìròyìn tó ń bẹ nínú ìwé Punch tá a fẹ́ kà ẹ̀, níbi tí àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá tí wọ́n ti ń sọ wípé Akérédolú jà fitafita fún ààrẹ apá ìsàlẹ̀ ìyíhun apá ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ la ṣe rí nínú ìwé ìròyìn Punch lónìí, níbi tí àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá tí wọ́n ti ń gbóríyìn fún Akérédolú, ẹni tó ti dolóògbé tó wọ káàlẹ̀ sùn lọ bí ọjọ́ mélòó sẹ́yìn, gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ rí, ni wọ́n ti ń ṣàlàyé ohun gbogbo tí Akérédolú àti àwọn ipa tó kó nípa bí ètò ìdìbò ọdún 2023 ṣe lọ, kó tó wáá di wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n wá ní àǹfààní láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n borí ètò ìdìbò tí wọ́n sì ta kàngbọ̀n pẹ̀lú àwọn tó ẹlẹgbẹ́ wọn tó kù.
Bẹ́ẹ̀ náà sì ni wọ́n tún mẹ́nuba gbogbo àwọn ipa takuntakun tí Akérédolú ti kó nípa ti àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ẹ̀ṣọ́ elétò ààbò àtàwọn nǹkan míì tí Akérédolú tó fi ipa takuntakun jà fún nípa ti ọmọ Yorùbá àti ní ìhà ti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Látàrí eléyìí ń làwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá wá ṣe ìlérí wípé ọ̀nà tí wọ́n gbà láti ṣe ètò ìsìnkú Akérédolú, àwọn ò rí wípé ó jẹ́ ojúṣe àwọn àti wípé gbogbo ara àwọn òun làwọn ò fi sí láti rí wípé àwọn fún Akérédolú ní gbogbo ohun tó yẹ láti rí wípé kódà òkú ọ̀run inú rẹ̀ ó dùn lórí gbogbo ìgbésẹ̀ táwọn bá gbé nípa àti sin òkú rẹ̀. Torí náà wọ́n ní ọmọ akọni Yorùbá, ọmọlúàbí tòótọ́ òun la Akérédolú, torí pé ó jà fitafita fún ààrẹ ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni ó jà fitafita fún akíkanjú ènìyàn tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwa lọ́kàn ó dẹ̀ ti kàn wọ́n báyìí ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, kò tí tán lórí ọ̀rọ̀ ìròyìn Akérédolú, ẹni tó jẹ́ olóògbé tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo. Ìròyìn eléyìí ló sọ di mímọ̀ láti ìpínlẹ̀ Èkìtì, níbi tí ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Bíọ́dún Oyèbánjí, ló ti ṣe bẹ́ẹ̀ ló ti kéde ọjọ́ 3 fún ìdárò arákùnrin Rótìmí Akérédolú, amòfin àgbà SAN, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó ti fi ilẹ̀ ṣe aṣọ bora gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo tó jáde kúrò láyé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde, arákùnrin Akérédolú, tẹ́ bá gbàgbé, jẹ́ kí n rán yín létí, títí gbà tí ọlọ́jọ́ fi dé, òun gangan ni alága fún àgbáríjọ àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Oyèbánjí nínú àtẹ̀jáde tó wá fi léde láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́, ìyẹn Yínká Oyèbọ̀dé, lánàá òde yìí ló ti sọ di mímọ̀ wípé láti bu ọlá fún Olúwarótìmí Akérédolú àti kéde ọjọ́ 3 gẹ́gẹ́ bí ọjọ́ ìdárò fún gómìnà yìí. Nígbà tí ó sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wáyé lẹ́yìn tí gómìnà Oyèbánjí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fi ọjọ́ iwájú ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí Olúwarótìmí Akérédolú ní ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn lánàá òde yìí. Bákan náà ni gómìnà yìí fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ondo látàrí ẹni tó jẹ́ gómìnà wọn tẹ́lẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀ tó ti wọ̀ká ilẹ̀ sùn. Lórí ọ̀rọ̀ gómìnà Akérédolú náà lélẹ́yìí tó fi jẹyọ ẹni tí ń ṣe igbákejì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá ti di gómìnà lásìkò yìí, ìyẹn Lucky Ayédàtiwa, ló ti ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìgbé rẹ̀ tó wà ní ìlú Èkó. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé kí lẹ́yìn àti bàbá jọ sọ àti pé kí ni bàbá sọ fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn Olúwarótìmí Akérédolú lórí ẹ̀, kí ló sọ gangan. Ayédàtiwa ṣe bẹ́ẹ̀ kò panudé o, ó tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ síta nígbà tó sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé lótìtọ́ àti lódodo mo ṣe àbẹ̀wò wá sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti sọ di mímọ̀ fún wọn pé ibi tí ọ̀rọ̀ dé dúró rèé nípa ti ẹni tí ó di olóògbé, ìyẹn gómìnà wa ní ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú. Gbogbo eléyìí lòun wá fi tó ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ fún òun wípé ó ti di ọwọ́ rẹ báyìí, ilé di ọwọ́ rẹ, gbìyànjú kó mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ondo àti àwọn kan tó yẹ fún ìdàgbàsókè ní ìpínlẹ̀ náà. Lẹ́ni tí ó jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo, ó tún ṣe bẹ́ẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀, ó ń pè wá, ó ń bá wa sọ̀rọ̀. Nígbà tó tún ṣẹlẹ̀ tán, ẹ̀ẹ̀mejì ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pe èmi Lucky Ayédàtiwa láti fi àdúrótì ẹ̀ hàn nípa ti ẹni rẹ̀ tó lọ, ìyẹn Olúwarótìmí Akérédolú. Ẹ wo Lucky Ayédàtiwa ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Níjàmbá wò dáadáa láàrin oṣù 6, gbogbo ìròyìn ló ń gbé ọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo lórí kíni. Ẹ wo, ẹ jẹ́ ká mẹ́nu ń bẹ̀ lórí ọ̀rọ̀ Lucky Ayédàtiwa àti olóògbé Olúwarótìmí Akérédolú. Gbogbo ẹ̀ inú ìwé ìròyìn Vanguard, Punch, kódà The Nation wọ́n gbé láàárọ̀ yìí.
Irọ́ ni wọ́n pa mọ́ mi o, ẹ mọ́ dá wọn lóhùn o. Èmi ò fẹ́nikẹ́ni lówó láti dojú ìjà kọ àwọn ẹnìkankan o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó ti fìgbà kan jẹ́ Jẹ́ ọ̀gá àgbà àti ààrẹ gbogbo àwọn ẹgbẹ́ agbẹjọ́rò àti adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ń ṣe agbẹjọ́rò Olúmídé Àpáta, tó fẹ́ dipò díje fún ipò gómìnà nípínlẹ̀ Edo. Àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé níṣe ni wọ́n fún àwọn ìhà ti Labour Party ti ẹgbẹ́ Lamidi Apapa ní owó láti dojú ìjà àti pé láti dàbàrú gbogbo ètò ọ̀nà tí àwọn Labour Party nípínlẹ̀ Edo tí wọ́n fẹ́ lò láti lè fi yan ọmọ oyè tí ó dipò díje fún ipò gómìnà nípínlẹ̀ Edo. Òun ní Olúmídé Àpáta ti ń sọ wípé gbogbo ohun tí wọ́n ń sọ yìí, irọ́ ni wọ́n pa mọ́ òun o, wípé ọgbọ́n àti yọwọ́ òun láwo láti mọ́ lè dipò díje fún gómìnà òun ni wọ́n ń wá. Bẹ́ẹ̀ sì la rí nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ Labour Party nípínlẹ̀ Edo tó sọ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, wípé kò sẹ́ni tó fi ẹ̀sùn kan Olúmídé Àpáta. Àmọ́ àwọn ìhà ti Lámídì Àpápá, àwọn sọ wípé gbọ̀ngbọ̀n báyìí òun làwọn wà lẹ́yìn Olúmídé Àpáta.
Bẹ́ẹ̀ ni, táwọn èèyàn kan bá ń wà lẹ́yìn Olúmídé Àpáta, ẹ̀yìn ta ni káwa wá wà báyìí? Ṣùgbọ́n ohun tó dá mi lójú ni pé Ọlọ́run nígi lẹ́yìn ọgbà tiwa, òun ló wà lẹ́yìn wa títí ọjọ́ ayé wa gbogbo. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn àárọ̀ yìí. Eléyìí ló mú mi lọ sí agbo amúlùdùn, ìyẹn entertainment industry, lórí ọ̀rọ̀ olóògbé olórin tàkásùfé Ìlérí Olúwa Alọ́ba. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ò fẹ́ mú èsì àbọ̀ wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí iṣẹ́ ìwádìí tí àwọn ń ṣe lọ lórí olóògbé olórin Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹni tí ó sọ̀rọ̀ yìí di mímọ̀ òun ni ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n ṣe àbẹ̀wò sí, tí wọ́n ṣe ìwọ́de sí ìlú Ìkẹjà láti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí pé ẹ ti ń pẹ́ jù lórí ọ̀rọ̀ autopsy, àyẹ̀wò òkú tẹ́ ṣe fún Mohbad yìí. Ẹ tètè jẹ́ ká mọ ibi tí à ń lọ. Bí ẹ ṣe ń pẹ́ yìí, àwọn nǹkan míì lè ṣẹlẹ̀. Lára àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé kí àwọn èèyàn máa bú ìyàwó Mohbad àbí ọmọ ẹ̀, kí àwọn mọ̀lẹ́bí ẹ̀ máa gbógun ti ara wọn lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ̀yin náà ẹ jára mọ́ ṣe yín, ẹ jẹ́ kí a mọ ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad, ká lè mọ ibi tí à ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí tí wọ́n pe orúkọ ara wọn ní Take It Back Movement, àwọn ni wọ́n sọ gbogbo eléyìí di mímọ̀ nígbà tí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ń bá wọn sọ̀rọ̀ wípé ẹ ní sùúrù, láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ikú olórin tàkásùfé Mohbad ní àṣeyọrí yóò dé bá. Gẹ́gẹ́ bí Benjamin Hundeyin ti ṣe sọ, ó ní lótìtọ́ àti lódodo a mọ àwọn àǹfààní àti ìpalára tó wà níbẹ̀ bí a ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ kàn lè rò pé àṣìṣe ni, ṣùgbọ́n iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ nípa ti iṣẹ́ ìwádìí. Ẹ má gbàgbé wípé ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ló jáde kúrò láyé. Nígbà náà ni ọ̀rọ̀ ariwo ti ṣe bẹ́ẹ̀ ló ti gba òde kan, èyí tó mú kí wọ́n lọ wú òkú rẹ̀ lẹ́yìn ọjọ́ tí wọ́n sí, tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe àyẹ̀wò autopsy lé lórí. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó dá lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìdí nìyí tá a kò tí ì ṣe mú àbájáde àṣeyọrí iṣẹ́ ìwádìí léde, nítorí wípé a ṣì ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti inú ìròyìn Punch láàárọ̀ yìí.
Gẹ́gẹ́ bá a ti rélé nínú ìwé Tribune, ibẹ̀ la ti rí i tí ẹni tó jẹ́ bíi agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré nílùú Àbújá, èyí ń Tajudeen Abbas, tó ti ń kọnu sí àwọn àgbààgbà ilẹ̀ Yíbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ bájọba ta kàngbọ̀n lórí àwọn ọ̀rọ̀ tí ó ṣàǹfààní fún agbègbè yín. Ṣùgbọ́n tá a bá ní ká mọ̀ wò á rí wípé gbogbo èyí tí àwọn ọmọ yín ń pariwo tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa ẹ̀ kò lè mú lọ síwájú bá agbègbè yín. Eléyìí ni Tajudeen Abbas mẹ́nubà lákòókò ìgbà tí wọ́n yan àwọn ìgbìmọ̀ kan tí wọ́n sì ṣe àwọn àgbékalẹ̀ wọn láti rí i wípé ní ọdún tuntun tá a fẹ́ wọnú rẹ̀, èyí ọdún 2024, pé ìjọba àpapọ̀ ti pinnu wípé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ àkànṣe kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, débi wípé gbogbo ibi tó yẹ kí iṣẹ́ àkànṣe náà lọ ní kí wọ́n lọ. Látàrí eléyìí ni Tajudeen Abbas fi ń gba àwọn adarí àwọn ẹ̀ka tilẹ̀ Ìgbò wípé ẹ dákun, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, torí pé gbogbo ìjàdù, gbogbo orúkèrúdò tí wọ́n ń fà yìí kò lè mú ìdàgbàsókè wá sí agbègbè yín. Torí náà.
Ohun tí ó mú àǹfààní wá sàdúgbò yín, òun ni kẹ́ ẹ bá ìjọba, kẹ́ ẹ bá wọn jíròrò lé lórí.
Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ ká máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti ṣe mú àwọn ìròyìn wá sí etí ìgbọ́yín. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eléyìí kò dùn mọ́yàn nínú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ènìyàn mẹ́jọ nínú mọ̀lẹ́bí kan tí wọ́n rìnrìn àjò fún ọdún tuntun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pàdé ikú wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní Amawozuzu Junction ní ìjọba ìbílẹ̀ Ikeduru, ìpínlẹ̀ Imo ni ó ti wáyé. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní nǹkan bíi aago 3 ọ̀sán ìrọ̀lẹ́ àná ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Wọ́n ní bàbá mọ̀lẹ́bí náà, òun àti ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ ni wọ́n kóra wọn sínú ọkọ̀ Sienna tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń lọ sí ibi tí wọ́n ń lọ gẹ́gẹ́ bí ayẹyẹ pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún tuntun. Wọ́n ní níbẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rọ́rí wọ ọkọ̀ akẹ́rù kan tí ó sì ṣe bẹ́ẹ̀ tó sì gba ẹ̀mí lẹ́nu àwọn mẹ́jọ yìí tí wọ́n wá látinú mọ̀lẹ́bí kan. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ náà, ìyẹn Lucky, ó sọ di mímọ̀ wípé gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé látàrí wípé àwọn èèyàn sọ di mímọ̀ fún àwọn wípé jẹ́jẹ́ ni ọkọ̀ akẹ́rù yìí tó máa ń kó irin ló wà ní ẹ̀gbẹ́ títì o, kí ọkọ̀ yìí tó lọ fi orí sọ tó sì ṣekú pa àwọn èèyàn mẹ́jọ nínú mọ̀lẹ́bí kan náà. Wọ́n ní báyìí DPO ti sọ di mímọ̀ pé wọ́n ti gbé òkú àwọn mẹ́jọ yìí, wọ́n ti gbé wọn lọ sí ilé ìgbókùsí nígbà tí wọ́n ti gbé ọkọ̀ Sienna yìí, wọ́n ti gbé kúrò níbi tí wọ́n gbé sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká fi lè máa ká díẹ̀ nílẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lélẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ni wọ́n ti gbé ìgbésẹ̀ ìwádìí láti máa dọdẹ àwọn èèyàn kan tí wọn kò tíì ní ìdánimọ̀ báyìí látàrí bí wọ́n ṣe lọ ṣe ikú pa àwọn ọlọ́pàá méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní wọ́n sọ di mímọ̀ pé àwọn jàǹdùkú yìí ni wọ́n ṣe ikú pa àwọn ọlọ́pàá yìí tí wọ́n wà ní roundabout Uga yìí ní ìjọba ìbílẹ̀ Ugata ní alẹ́ ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a lò tán yìí. Wọ́n ṣíná ìbọn bù wọ́n, wọ́n sì gba ẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ní ní báyìí ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra láti ẹnu ẹni tí ń ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Tochukwu Ikenga, ló ti sọ di mímọ̀ pé lọ́jọ́ Friday yìí làwọn ti gbìnàyà iṣẹ́ ìwádìí láti fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú àwọn ọlọ́pàá méjì lọ́nà àìtọ́.
Bákan náà la rí eléyìí nínú ìwé ìròyìn The Nation newspaper níbi tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Elíun Olùkáyọ̀dé Ẹgbẹ́tókun, tí wọ́n ti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀‐èdè ìpínlẹ̀ Plateau lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni bàbá yìí lọ láti lọ kẹ́dùn pẹ̀lú àwọn gómìnà àti àwọn ará ìlú látàrí tí àwọn agbésùmọ̀mí, àwọn ìkọlù tí wọ́n ṣe nípínlẹ̀ Plateau láti gbẹ̀mí àwọn èèyàn lákòókò kérésì nínú ọdún yìí. Bẹ́ẹ̀ sì ni Ẹgbẹ́tókun fi dá àwọn aráàlú lójú wípé gbogbo àwọn tó hùwà ìbàjẹ́ yìí ni àwọn ò rí wípé ọwọ́ òfin tó. Bákan náà, Ẹgbẹ́tókun pàṣẹ fún gbogbo àwọn ọ̀gá àgbà tí wọ́n lè dojúkọ agbésùmọ̀mí pẹ̀lú àwọn oògùn olóró wípé kí gbogbo wọn kó ẹrù wọn kí wọ́n sì lọ balẹ̀ sílùú Plateau báyìí láti rí i wípé ohun gbogbo ó padà bọ̀ sípò.
Ohun gbogbo padà bọ̀ sípò. Ìròyìn ayọ̀ la fi bẹ̀rẹ̀, ìròyìn ayọ̀ náà la fi parí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ yìí ló wá láti ìpínlẹ̀ Nasarawa níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ pé wọ́n ti ṣe ìràpadà, wọ́n ti dóòlà ẹ̀mí olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́tọ́rà lórúkọ rẹ̀. Wọ́n sì fi lélẹ̀ fún wa wípé ilé ẹ̀kọ́ gíga Kẹ́fì ni arákùnrin yìí ti ń ṣiṣẹ́. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Isaac Ìgbàgbùwà ní orúkọ rẹ̀, ẹni tí wọ́n ti dóòlà ẹ̀mí rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ látàrí pé wọ́n ní òbóyá òun náà lọ́wọ́ sí ìwà ìjínigbé yìí. Ẹ jẹ́ ká wò ibi tí ọ̀rọ̀ náà bá dé dúró. Ẹ wò ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa kò ní bàjẹ́. Lẹ́ẹ̀kan sí àkí ẹni tí ó jẹ́ ọ̀kan lára wa tí ń ṣe ayẹyẹ ọjọ́ ìgbéyàwó rẹ̀ lónìí, ìyẹn Olúṣọlá Oyènẹ́kàn tí èèyàn mọ̀ sí Lẹ́ẹ̀kan sí aṣẹ́ládùúrà fún ọ wípé òní kábàámọ̀ ọjọ́ òní, wàá máa rántí ọjọ́ yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọdún tuntun tí wà tí ìyàwó rẹ̀ tuntun tẹ́wájọ́ ń lọ nínú rẹ̀ yìí.
Olómi Ọgbọ́n.
Ẹ̀ ní kábàámọ̀ èso rere ìgbéyàwó Ọlọ́run ọba òkè á fi jogún fún ìwọ àti ìyàwó rẹ̀.
Ní orúkọ gbogbo àwa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹni tó dàgbà jù dé ọ̀dọ̀ ẹni tó kéré jù, àkíọ́ àṣìọ́ pẹ̀lẹ́ wípé òkú oríire, kúkú ewu jáde òní, ọ̀pọ̀ irú rẹ̀ ló máa wáyé nínú mọ̀lẹ́bí yín. Bákan náà, ẹ jẹ́ ká máa fi èyí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa ibi tẹ́ bá wa dé. Bí kò bá sí ẹ̀yin, bí kò bá sí etí, bí àkólà igi lórí àdàbí. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọdún tuntun 2024, àní fi ẹnikẹ́ni ṣe àwátì. Ọdún yìí, àwa la máa rẹ́yìn ẹ̀, kò ní rẹ́yìn wa láṣọba mi aláwòrán bí. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọlé wa.
Ǹjẹ́ a kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Bá a ṣe fẹ́ wọnú ọdún tuntun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló tún dágbére fún yín pé ó dìgbà míì, ọjọ́ rẹ̀.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayé ṣíṣílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, lórí ẹ̀rọ ayélujára TikTok, Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fúlókọ ààfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún tuntun.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.